Mi rè do.
Dododo re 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 mi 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 re mi re do.
Quadri Hamzat ó ti dórí afẹ́fẹ́.
Dododo re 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 mi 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 re mi re do.
Orin àgbọ̀dúnú pẹ̀lú ẹ̀dọ̀ kí èdè.
Dododo re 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 mi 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 re mi re do.
Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí? Ètò ti bẹ̀rẹ̀ o.
Dododo re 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 mi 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 re mi re do.
Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ètò ti dé, ọ̀rọ̀ ti dé, ẹ̀fẹ́ ti dé, àríyá tún ti dé pẹ̀lú Quadri ọmọ Hamzat.
Ó yá o.
Alóyin lòun, alóyin lòun, alóyin lòun.
alóyin lóhùn, Ẹ̀tàn rédíò Quadri, ó yá, já wọn sí,
já wọn sí,
já wọn sí sẹ́ o, àní rẹ́ wọn sí,
já wọn sí, rẹ́ wọn sí. Quadri ti lórí afẹ́fẹ́.
Ó yá, ẹ tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o.
Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o.
Quadri ọmọ Hamzat ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ̀yà tètè tán rédíò, ètò ti bẹ̀rẹ̀ o.
Ọ̀kín lọ́ba ẹyẹ.
Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ àtúmọ̀ kí n pé ẹ kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lé ń kọ́ o, ọ̀dẹ̀ òdùn bí ṣàbáyé dáadáa. Àkọ́kọ́, dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa pé ẹ ṣé gan o, ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì. Ọlọ́run ò ní pa náà fẹ́ àtúbọ̀ jọmọ rere bara wa ṣe lágbára Ọlọ́run. Ṣé ẹ rí wíwá tá a máa wá sórí ètò, tá a dẹ̀ mọ̀ pé tá a bá ti gbé ẹjọ́ dé tàbí tá a bá ti gbé ọ̀rọ̀ dé, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin gan ti wà ń bẹ̀ fún wa, torí pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀yin lẹ̀ ń gbọ́ wa, tẹ́ ẹ̀ dẹ̀ ń ṣàdéhùn fún wa pé ẹ̀ ní padà lẹ́yìn wa. Ṣé wá rí, nítorí pé ẹ ṣàdéhùn yẹn pé ẹ̀yin ò ní padà, ìdí nìyẹn tí àwa náà fi dúró tán, tá a fi rò pé gbogbo nǹkan tó bá ti ń lọ, a máa mú wá fún yín, bá a bá ṣe ń gbọ́, a máa fi hàn yín. Àtíkú Abubakar pẹ̀lú Ọbásanjọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ mọ̀ pé Àtíkù ló ń díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù dẹ̀ ti fìgbà kan jẹ́ igbákejì Ọbásanjọ́ rí nígbà tí wọ́n jọ ṣèjọba 1999, wọ́n gbé lẹ̀ ní 2007. Àtíkù sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan-an. Ọ̀rọ̀ náà dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yìn ó ta káàkiri. Ṣùgbọ́n ṣáájú gbogbo, ẹ má gbàgbé pé à ń sọ fún yín nípa YouTube channel wa ẹlẹ́ẹ̀kejì, eléyìí tó jẹ́ pé under iléeṣẹ́ wa náà ló wà. Ṣùgbọ́n láìpẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tá à ń ṣe, ẹ mọ̀ wò lórí channel yẹn gan ju ibi báyìí lọ. Ẹ mọ̀ wò lórí channel yẹn ju ibi báyìí gan lọ. Ìdí nìyẹn tá a fi ń rọ gbogbo ẹ̀yin yẹn pé ẹ lọ bá wa subscribe sí orí channel wa tuntun eléyìí tá à ń sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti subscribe síbẹ̀, wa dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti subscribe síbẹ̀ gan, torí pé ẹ mọ̀ rí wa gbọ́ lórí channel yẹn gan ju ibi báyìí lọ. Àti pé ìgbà tá a bá wà lọ́hùn, ẹ lè follow wa lọ́hùn. Ìgbà tá a bá wà ń bí, ẹ lè follow wa ń bí. Kò fi ní sí pé Quadri ń sọ̀rọ̀ lọ́wọ́, bóyá ẹ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́ ń bí, ẹ lè gbọ́ lọ́hùn. La fi rọ gbogbo ẹ̀yin yẹn wá pé ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa subscribe sí orí YouTube channel wa ẹlẹ́ẹ̀kejì, ìyẹn QH Media TV. QH Media TV òun lórúkọ channel tuntun ẹlẹ́ẹ̀kejì yẹn, tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ wá ń bí, ẹ gbọ́ wá lọ́hùn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá fẹ́ subscribe sórí channel yẹn, àwọn èèyàn ti open fake ẹ̀ lórúkọ wa. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé tẹ́ bá ti search fún QH Media TV, ẹ rí dájú wípé eléyìí tó ní fọ́tò Quadri Hamzat lára òun lẹ subscribe sí. Lórí tiwa yẹn, ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. QH Media TV lórí YouTube channel wa tuntun nìyẹn. Ẹ bá wa subscribe síbẹ̀, kẹ́ ẹ dẹ̀ click notification button yín sílẹ̀, so that anytime tá a bá ti ju fídíò síbẹ̀ báyìí, ẹ lè tètè máa rí. Àti sálẹ̀ kí àwọn èèyàn.
Ẹ̀yin èèyàn wa, Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ṣé dáadáa ni mo bá yín ní gbogbo ibi tí ẹ ti ń gbóhùn wá? Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ QH Radio tó tẹ̀lé sílùú Accra ní Ghana. Èmi ọmọ yín Stanley Olúbùnmi ló ń kí yín pé ẹ máa bá wa ká lọ lórí ètò.
Tó ẹ̀yin yẹn wà lẹ́ẹ̀kan sí, Quadri Hamzat òun ló kọ mi. Bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ tá a gbé wá, ọ̀rọ̀ Ọbásanjọ́ àti Tàtíkù ni. Àtíkù sọ̀rọ̀, ọ̀rọ̀ tó wá sọ yìí, ó ti fẹ́ mọ́ dájà lẹ̀ lórí social media. Ọ̀rọ̀ yìí ti di nǹkan tó jẹ́ pé ó fẹ́ mọ́ fa oríṣiríṣi ọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ó dùn máwọn èèyàn kan, àwọn èèyàn kan bínú, ó dùn máwọn kan, kan bínú. Kí l'Àtíkù sọ? Gbogbo wa náà ni a gbọ́ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fẹ́ ṣe àyípadà owó náírà, wọ́n náà fẹ́ change colour ọ̀pọ̀lọpọ̀ àwọn owó yẹn. A dẹ̀ tún gbọ́ pé wọ́n fẹ́ ṣe àwọn owó mi tó jẹ́ pé ó tún máa tún jówó ńláńlá. Òun l'Àtíkù fi wá sọ̀rọ̀. Àtíkù ní ẹ fi àwòrán Ọbásanjọ́ sí ara owó pépà tẹ́ ẹ fẹ́ ṣe àtúnṣe rẹ̀. Àtíkù ń sọ fún àwọn ìjọba Nàìjíríà, ó ní kàn fi fọ́tò Ọbásanjọ́ sí ara owó pépà tó fẹ́ ṣàtúnṣe. Àti sáàlì, kí la lè sọ sílẹ̀? Wọ́n ní ibi tọ́rọ̀ dé dúró yìí pé àfi kàn fi fọ́tò bàbá Ọbásanjọ́ wá sára owó.
Ẹ ṣe olóòtú. Ọbásanjọ́ sí ara owó.
Káàtẹ̀ tó tú pẹ́rẹpẹ́rẹ ìròyìn yẹn náà, ẹ jẹ́ àkọ́gbọ́ látọ̀dọ̀ tí pé kí ni nǹkan tẹ̀ rí sí.
Nǹkan tí èròǹgbà Àtíkù ó dáa, ṣùgbọ́n tabaníkà wò ó, a rí i pé ṣàǹkó jọjọ ṣiṣẹ́ náà ni as president, vice president. Lóòótọ́ a lè sọ pé ó fẹ́ràn ọ̀gá ẹ̀ àbí ẹni tó jọ ṣiṣẹ́, pé bóyá ó fẹ́ràn ẹ̀, bóyá ìfẹ́ ló ní ó wù pé ìjọba Nàìjíríà, ó yẹ kẹ́ ẹ lè san oore fún Ọbásanjọ́ o, fún ọ̀gá mi, fún iṣẹ́ takuntakun tó ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ká celebrate wọn while he's alive.
Nàìjíríà fọ́gá mi o,
Èròǹgbà tó dáa ni, nǹkan tó dáa ni. Ṣùgbọ́n tá a bá ní pé ká wò ó, ká wo iṣẹ́ tí wọ́n ṣe, àbí ọdún 8 ni wọ́n lò lórí oyè.
Bẹ́ẹ̀ ni, 1999 to 2007.
Tá a bá ní pé òkè wọ́n jẹ́ hero àbí living hero, pé òun ni ká ṣe fi kí ló ń pè àwòrán wọn sí orí owó.
Sí orí owó.
Àwọn èèyàn bíi Abíọ́lá wa ń kọ́?
Àwọn èèyàn bíi MKO Abiola, ah, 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 ok.
MKO Abíọ́lá. Àwọn èèyàn bíi MK, the problem the president Nigeria never had, tí ó jẹ́ olórí orílẹ̀-èdè tó yẹ kí Nàìjíríà ní, torí election Abíọ́lá, gbogbo èèyàn ló mọ̀ pé Ó dùn, it was free and fair.
Ó dùn gan.
In fact, bóyá ni wọ́n lè rírú ìbò yẹn mọ́ ní Nàìjíríà.
Free and fair election. Ìbò tó clean pé
Ìbò tó clean dé láti bẹ̀rẹ̀ dókun, tó àwọn èèyàn fi finú fẹ́ dọ̀dì ní ìbò Abíọ́lá. So tó bá ní pé òkè o, wọ́n ti ẹ̀ ń suggest pé àwòrán àwọn wo ló yẹ kó wà ní owó Nàìjíríà tó fẹ́ change yìí?
A rí pé presently ní gbogbo ilẹ̀ Yorùbá, yàtọ̀ fún bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nìkan.
Bẹ́ẹ̀ni, bóyá ló tún sí, bẹ́ẹ̀ni.
Àbí Àwọn nìkan ni, kò sẹ́lòmíì.
Kò sẹ́lòmíì.
Bàbá yìí ló wà lára ₦100.
Ẹ ẹ ìyá Fẹlá wà lára currency kan náà, ìbọn ní ìyá Fẹlá wà ńbẹ̀.
Ìyá Fẹlá kì.
Àbí?
Àbí ṣé ìyá Fẹlá wà lára?
Nínú àwọn obìnrin yẹn, nínú àwọn obìnrin yẹn.
Ṣé ìyá yẹn wà lára owó 30 yóò sára ₦50 ṣá? Mi ò rò bẹ́ẹ̀ o.
fifty naira tán, àwọn ní ìyá Fẹlá wà ńbẹ̀ o. Wọ́n ní ìyá Fẹlá wà ńbẹ̀.
Nígbà owó ìjọ láti ẹ̀ ti rówó nǹkan.
Owó.
Ìjọ láti ẹ̀ ti rówó nǹkan.
Ṣùgbọ́n nǹkan tá a kàn ń sọ ni wípé
Mo fẹ́ ká padà sórí ọ̀rọ̀ yẹn pé Àtíkù nìkan fi fọ́tò Ọbásanjọ́.
Àtíkù nìkan fi ẹ́. Nǹkan tá a kàn ń sọ ni pé tó bá ní pé òkè o, nílẹ̀ Yorùbá for now, àwọn tí dó a sọ pé bàbá Ọbásanjọ́ ò deserve ẹ o, ṣùgbọ́n tó bá irú àwọn MKO Abiola, irú àwọn Bọ́lá Ìgè,
Àwọn Bọ́lá Ìgè.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn tó yẹ pé wọ́n ti gbìyànjú náà, bó tẹ̀ jẹ́ pé wọ́n ò sí mọ́, ó yẹ kí a tún máa ro irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n lójú tèmi, èmi kàn wò pé bóyá Àtíkù fẹ́ fi yẹn ṣe attention seeking ni o.
Ṣó possible ṣá?
Àá, ṣé bó lóṣèlú, ó kàn lè máa wò pé báwo la ṣe fẹ́ mú bàbá ìmọ́lẹ̀ o, ká sọ̀rọ̀ tó dáa, ká rore rò wọ́n o. Tá bá sọ, tá bá dárúkọ wọn, ṣe pé téèyàn bá dárúkọ èèyàn nínú yàrá opportunity, Èèyàn á máa rò pé ẹni ó fẹ́ re fún mi ni o. So ó lè máa rò pé ok, tó bá suggest irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wípé òun á fi call attention, òun á fi draw bàbá Ọbásanjọ́ wá sí ọ̀dọ̀ tí bàbá Ọbásanjọ́ á fi lè sọ pé ọmọ yìí tó dẹ̀ ń ronú, èèyàn yìí tó ń ronú rere kàn mí báyìí, ó mì pé Ó nífẹ̀ẹ́ mi, tó bá ó dẹ̀ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà dénúdénú, yá ẹja gbárùkù tí ṣe mọ̀.
Ó nífẹ̀ẹ́ mi.
Àwọn politicians, oríṣiríṣi ọ̀nà ni wọ́n máa ń wá láti fi jẹ́ pé òkè gbogbo ète wọn àti èròǹgbà wọn kó lè wá sí ìmúṣẹ. So tí bá ní kí tún wo on the other hand or from the other side, màá wò pé ọgbọ́n pé kí attention Kó lè support ẹ̀ fún ọ̀rọ̀ òṣèlú yìí.
Kí bàbá lè support. But ìyá Fẹlá Aníkúlápó yẹn àti ẹgbọ́n, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí YouTube, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni pé fọ́tò ìyá Fẹlá ṣó wà lẹ́yìn owó ṣá? Torí mo rí pé lára ₦50 yẹn wọ́n ṣá wàsó, ìyẹn náà ń pè ní láti máa ń pè ní wàsó.
Àwọn obìnrin bíi mẹ́rin
Àwọn attitude wàsó ni màá gbà lọ́wọ́ ẹ o, ìfẹ́ sọ̀sẹ́ tó ń ṣe, ó ṣiṣẹ́ kan tó jẹ mọ́ wàsó.
Tó wàsó.
Fún mi wàsó mi tó wà fẹ́ wàhálà wàsó yẹn, wọ́n kórìí jọ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ń tààrọ̀ ni pé ọ̀rẹ́ ìpa Haúsá mẹ́ńbẹ̀, Yíbò mẹ́ńbẹ̀, Yorùbá kan náà, àmọ́ bóyá yà fún yà. Ẹ̀yin tẹ̀ ń wò wá, especially ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà, ǹjẹ́ lóòótọ́ ni pé orí ìyá Fẹlá ṣé ń bẹ lára ₦50 yẹn ṣá, àbí ṣé wọ́n fi ìyá Fẹlá sí ara owó? Torí nǹkan tí ń béèrè láti Canada pé kí ni nǹkan tó bí ń ṣe fún ìjọba Nàìjíríà gan tí wọ́n fi fọ́tò tàwọn sí.
Tó fi jẹ́ Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin yóò ní bínú ni o, ẹ̀yin náà mọ̀pọ̀ ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe rí, àwọn ìjọba tó wù ọ́ náà ń ṣe.
Ó ga, ó lágbára.
Ẹ fi àwòrán Ọbásanjọ́ sí ara owó pépà tẹ́ fẹ́ ṣe àtúnṣe ẹ̀, Àtíkù Abubakar ló sọ bẹ́ẹ̀. Ṣé pé a lè ṣé pé ní ojú mi, ṣé pé èèyàn lè wò pé Àbátìkù fẹ́ fi fa Ọbásanjọ́ mọ́ra?
Ah, ṣẹ̀wọ̀n pé mo sọ bẹ́ẹ̀, olóòtú, ó lè jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ̀wọ̀n pé kò sọ́nà téèyàn ò lè gbà láti call attention èèyàn, kò sọ́nà téèyàn ò lè gbà láti fa ojú èèyàn mọ́ra pé à, ok, ò jẹ́ ká tún lórúkọ báyìí, because téèyàn bá rí i pé, because èmi wò pé kí ni reason tó fi jẹ́ pé Ọbásanjọ́ ló máa sọ, ló máa tẹnu mọ́, kí ó yẹ kóun gan sọ pé à, ẹ fi fọ́tò tèmi ṣe
Àbí o kò sẹ́ni tí yóò wù kí.
Ẹ fàwòrán tèmi sí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí olóṣèlú, Calculation dẹ̀ ni òun wò pé òkè tó bá tí bàbá bá lè lọ́wọ́ sí, tí bàbá bá lè support òun.
Ojú náà làwọn wà yìí.
Ṣe hàn pé ńgbà tí Tinubu lọ sí ọ̀dọ̀ bàbá, bàbá deny wípé kò bọ́rọ̀ òṣèlú wá o sí ọ̀dọ̀ mi.
Ẹ̀gbọ́n àtàbúrò ní o.
Ó lóun wá kí mi.
Mo sì ní kó káàbọ̀.
So Àtíkù náà ti wá wò pé òkè, ta ni bàbá wa support? Because a ti rò pé ó support Tinubu ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ẹ̀ pẹ̀lú àtẹ̀jáde tí bàbá Ọbásanjọ́ gbé síta pé ẹ pé òun ò ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ni, pé ó kàn wá kí mi ni.
Wọ́n dìbọn Wọ́n ní ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ni.
So Àtíkù náà lè wá wò pé òkè, nígbà tí bàbá yìí ò ti ṣe ti Tinubu, ó mì pé kò tí ì ṣe tẹnì kankan nìyẹn.
Jẹ́ kí n lo influence.
Jẹ́ kí n lo influence pé ká tẹ̀ gbórúkọ ẹ̀ sókè, ká máa sọ fún ṣẹ́dẹ̀ mọ̀ wípé tábánikà wò dáadáa, Àtíkù lè lọ lẹ́nu ń bẹ̀ o lórí pé ẹ bá mi, ẹ bá ẹ jẹ́ ó yẹ kẹ́ fi àwòrán ẹ ní ó lè lọ lẹ́nu ń bẹ̀ bóyá sàn yẹn, ó lè lọ bọ́ sí.
Ẹnu. Ó lè lọ bọ́ sí.
Ó lè lọ bọ́ sí because tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, àwọn náà ló ní Nàìjíríà. Àwọn Àtìkù yìí, àwọn ló ní Nàìjíríà. Ẹ gbàgbé wípé bóyá ó ṣẹ̀ṣẹ̀ wá ń gbà pòtí kan ní ti àwọn ti ṣe Nàìjíríà.
Wọ́n ti ṣe dé pé orúkọ wọn ti wà nínú ẹ̀.
Àwọn ti lo Nàìjíríà. Àwọn ti lo Nàìjíríà. Àwọn Ọbásanjọ́, Àtìkù tó ń sọ̀rọ̀, ó mọ nǹkan tó ń sọ.
Ó mọ tó ń sọ.
Ìbọn àti Ọbásanjọ́ jọjọ ṣèjọba ni, so ó mọ ohun tó ń sọ pé òkè ẹ lè kóyán Ọbásanjọ́ kéré nínú òṣèlú Nàìjíríà.
Ó ṣe Ọbásanjọ́ wa kéré ní ayé ni?
Ṣé ó kéré nínú ayé ni? Ẹ lè kóyán bàbá Ọbásanjọ́ kéré. So Àtíkù tó ti bá ṣe, tó ti jó tọ́jọjọ wà papọ̀ fọdún 8, ó mọ nǹkan tó ń sọ kó tó máa sọ wípé òkè. Ṣùgbọ́n ó mọ̀ pé bàbá Ọbásanjọ́ ò kì í ṣẹran rírọ̀ tẹkọ̀ lè dédé kì mọ́lẹ̀ pé, because on a good day, irú bí Tinubu ṣe lọ kí bàbá Ọbásanjọ́ yẹn, tó bá jẹ́ ẹlòmíì ni, ó ti wọlé nìyẹn.
Ó ti wọlé nìyẹn.
Ọ̀rọ̀ yẹn ti parí nìyẹn.
Ó ti wọlé nìyẹn.
Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́, gbogbo èèyàn ló mọ̀ Àwọn mo mọ bàbá yẹn way back.
Àlùjẹnu làwọn eléyìí. Ẹ bọ́ra òwú.
Ẹ̀kan tí mo rí bàbá yẹn rí, tí mo mọ bàbá yẹn, that was bíi early 90s, bíi 1990 or 1991 ni mo mọ̀ pé èèyàn líle ni bàbá yẹn.
Èèyàn líle ni.
Bẹ́ẹ̀ ni, ní ìlú wọn ní Abẹ́òkúta, Baptist Church ní ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ mẹ́mí ní sọ̀rọ̀ yẹn lórí ètò yìí.
Lórí afẹ́fẹ́.
Lórí afẹ́fẹ́. Nǹkan tí bàbá yẹn ṣe ń jọ yẹn, Gẹ́gẹ́ bí ọmọdé tí mo jẹ́ ń gbà yẹn, kí nìyẹn ò kúrò lórí mi. In fact, mi ì tí ì rí sójà tó behave bẹ́ẹ̀ yẹn rí, pẹ̀lú pé mo lọ sí military school. Àrà tí bàbá yẹn dá nínú church yẹn jọ yẹn, ó jẹ́ kí n mọ̀ wípé èèyàn líle ni bàbá yẹn. So bàbá yẹn ò kí ń ṣe èèyàn tí tó rọrùn láti influence.
Ó rọrùn.
Ṣe understand? Kò kí ń ṣe èèyàn tó rọrùn láti influence. O Àtíkù dẹ̀ mọ̀. So nǹkan tí dóònà tàbá ní ká wò ó, àwọn iṣẹ́ kan wà tí Ọbásanjọ́ ṣe ní Nàìjíríà tó jẹ́ wípé ní time tó fi ń ṣèjọba yẹn, tó jẹ́ wípé ó help Nàìjíríà. Tá a bá tiẹ̀ sọ ìkan, à sọ nípa communication.
Ìyẹn fóònù tá a fi ń pera wa.
Fóònù tá a fi ń pẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yìí.
Òun ló gbé wọ Nàìjíríà.
Òun ló gbé wọ Nàìjíríà. Àwọn òun ló ṣe àtàìmù tiẹ̀ ní kíní yẹn jálẹ́jáko.
Torí tó bá lóun ò gbà wọlé sí Nàìjíríà, kò wọlé náà nìyẹn.
Ìgbà tó dẹ̀ di, àwọn èèyàn dẹ̀ ti ń lo kíní yẹn káàkiri káàkiri.
Ghana ti ń lò.
Ghana ti ń lò, yes.
Àwọn country mi ti ń lò.
Àwọn country mi ti ń lò, ṣùgbọ́n wọ́n dẹ̀ Ẹ̀hẹ́.
Wọ́n dẹ̀ introduce sí Nàìjíríà. Ṣẹ́yìn náà fẹ́?
So bàbá Ọbásanjọ́ wà lára àwọn tó jẹ́ kí kíní ẹ̀ tó jẹ́ kó ṣeé ṣe.
Káti ẹ̀ lóhùn ni torí òun láàrẹ.
Òun làárẹ nígbà yẹn.
Tó bá ní no.
Kò, because àwọn irú gbogbo ìgbà tán ti ń lo tùráyà àbí kí náà máa ń pè tó gùn gbọ́rọ̀ yẹn.
Kíní Tí máa jẹ́ kọ́wọ́ ròyìn báyìí.
Àwọn èèyàn ti ní oore ọ̀fẹ́ láti gbé kinní yẹn wọlé, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn olówó, nǹkan tó bá ti jẹ́ pé àwọn ló ń lò, wọn kì í fẹ́ kó dọ́dọ̀ mẹ̀kúnnù.
Wọn ò ní jẹ́ kó kárí.
Wọn ò ní jẹ́ kó kárí, so that ìyẹn náà máa fi oppress àwọn masses. Ṣe mọ̀ pé ìgbà yẹn, tẹ bá rí dédé ríru tùráyà lọ́wọ́ èèyàn, yàtọ̀ sí àwọn tó ní landline nínú ilé wọn.
Bí ìgbà tó lọ́hún wá Nàìjíríà ni.
Ẹ mú káàdì kan. Ìgbà tó tún máa ṣe é díẹ̀ kó rọrùn fún wa ní ìgbà tí a máa lọ ń fò ní phone booth, tí èèyàn á mú kinní kan, káàdì bíi ATM, debit card báyìí, tí wàá mú lọ sí ibi booth yẹn, tí wàá lọ máa fọ phone. Ṣùgbọ́n bàbá Ọbásanjọ́, wọ́n rí wọ́n ṣe yẹn, wọ́n rí ṣe, àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì náà tí wọ́n tún ṣe náà nípa ìjọba wọn, tó a lè sọ wípé pátápátá náà ni wọn ò rí nǹkan kan ṣe tó yẹ pé wọ́n fi lè deserve pé bóyá kí a fi àwòrán wọn sí.
Àmọ́ tẹ̀ ń sọ ni pé àwọn èèyàn ńláńlá mi náà wà.
Àwọn èèyàn àtọ́ ti ṣe oríṣiríṣi. Ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ MKO lẹ́ẹ̀kan. Yàtọ̀ sí wípé bóyá MKO dìbò kò wọlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní MKO ti build. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní MKO. Tábà tún wá ní òkè o, nítorí iṣẹ́ dáadáa tí èèyàn ṣe nílùú la fẹ́ fi àwòrán ẹ̀ sí orí owó. A lè fi àwòrán àwọn èèyàn tó pọ̀. Òun mo ṣe sọ̀rọ̀ Bọ́lá Ìgè náà lẹ́ẹ̀kan.
Bọ́lá Ìgè náà wà ń bẹ̀.
Àwọn tó pọ̀ Bẹ́ẹ̀ ni, because àwọn náà gbìyànjú níwọ̀nba tí wọ́n ṣe, a lè gbàgbé wọn.
Of his blessed memory. Wàláì tàláì, wọn ṣe gbàgbé.
So ṣùgbọ́n tí Àtíkù, ó ló yé ọmọ tó ń sunkún, ó dẹ̀ yé ìyá ẹ̀ tó rẹ̀ lẹ́kún. So tí ẹ yé.
Pé ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí òwe ni, pé jẹ́ kí mo lè fi fa ojú bàbá yìí mọ́ra.
Ẹ wọ́n tó mọ orí èèyàn tó jẹ́.
Àwa ò sọ pé bẹ́ẹ̀ ni o.
Akàn ń náà bẹ́ẹ̀ ni.
A kàn rò pé ó likely kò tó jẹ́ bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ìròyìn ọ̀hún jáde, ó ní ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, wọ́n ní bàbá ti gba ìjọba àpapọ̀ Nàìjíríà níyànjú o láti fi àwòrán ààrẹ tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, sí ara owó pépà tí wọ́n fẹ́ ṣe àtúnṣe sí. Àtíkù kéde ọ̀rọ̀ náà ní orí òpó ayélujára Twitter rẹ̀ ní ọjọ́ Sátidé tó kọjá. Ó kan sáárá sí ààrẹ tẹ́lẹ̀ náà tó jẹ́ ẹni ọdún 184. Ó ní akitiyan bàbá yìí tó ti ṣe, ó ní kò kéré nínú ayé o, àti pé bí ó ṣe kópa nínú ètò àlàáfíà kan ní orílẹ̀-èdè Ethiopia. Àtíkù tẹ̀ wájú wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ní láti dá Ọbásanjọ́ lọ́lá dandan dandan ni. Àwọn èèyàn rò pé, ah, èwo ní kí láà lè tó bẹ́ẹ̀ lọ́dọ̀ Àtíkù báyìí, pé àfikẹ́ fún baba ní nǹkan ni o, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe nílẹ̀ adúláwọ̀, pàápàá bí ó ṣe léwájú àwọn ìgbìmọ̀ tó lọ yanjú wàhálà kan tó ṣẹlẹ̀, tó ti ń ṣe láti bí ọdún 2, tó wáyé láàrin ìjọba Ethiopia àti ẹ̀yà Tigrayan àbí nǹkan. Wọ́n ní èyí tó ti gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílùú náà, tó sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn di ẹni tí ò ní ilé lórí mọ́. Ìjọba olóòtú àgbà fún orílẹ̀-èdè Ethiopia, Ahmed, àti ẹ̀yà Tigray, wọ́n ní wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn àlàáfíà láti fòpin sí ìjà ọ̀hún, kí oníkálukú sì máa gbé ní ìgbé àlàáfíà, pé látàrí pé Ọbásanjọ́ dá sí i. Nígbà tí Àtíkù ń sọ̀rọ̀, ó ní àṣeyọrí Ọbásanjọ́, ó ní kò kéré nú ayé o.
Ó ní kódà kò jẹ́ nǹkan tó jẹ́ nǹkan tuntun fóun rárá, nítorí èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí yóò léwájú àwọn ìgbìmọ̀ láti fi òpin sí rògbòdìyàn tó wà ní ilẹ̀ adúláwọ̀. Àtíkù sọ̀rọ̀, ó ní pé kò yà mí lẹ́nu rárá nítorí mo mọ ọ̀gá mi. Ó ṣe bẹ́ẹ̀ ní Liberia àti Sao Tome nígbà tí a jọ wà ní ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Tí kò bá kí ń ṣe fún nǹkan mìíràn, ó yẹ kí wọ́n fi àmì ẹ̀yẹ Nobel Prize dá lọ́lá. Ẹ fún Ọbásanjọ́, ẹ bá ń fi fọ́tò ẹ̀ sáré owó. Àtíkù sà ń tẹnumọ́rọ̀ ilé, àwọn èèyàn wá rò pé ṣé nǹkan míì bẹ́ẹ̀ ni. Kódà mo máa dá lábàá pé tí ó bá jẹ́ pé ayé ò gbà mí, mo tún lè ní kó tó wá di ààrẹ, mo lè dìbò padà fún Ọbásanjọ́ láti di ààrẹ. Mo ní ha. Ilẹ̀ adúláwọ̀ ni Ọlọ́run fi àwọn èèyàn jàǹkànjàǹkàn ta lọ́rẹ. Ara wọn ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹni tí ó yẹ kí àwòrán rẹ̀ kó wà lára owó pépà tí wọ́n fẹ́ ṣe àtúnṣe sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtìkù ní fífi àwòrán Ọbásanjọ́ sí ara owó pépà ni yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwúrí fún àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn láti wo irú àwòkọ́ṣe ààrẹ tẹ́lẹ̀ náà láti fi lùgbèsè ayé wọn. Ọkùnrin tí a sọ̀rọ̀ rẹ̀ yìí ni ó yẹ kí àwòrán rẹ̀ kó wà lára owó pépà náà láti fi ṣe ohun ìwúrí fún bàbá náà àti fún ọjọ́ ọ̀la Nàìjíríà. Ẹ̀rí pé ńgbà tátìkù sọ̀rọ̀, ó ṣàǹtẹnumọ́ ẹ fọkọ wọn sí, ẹ fọkọ wọn sórí owó pé à ṣé nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àmọ́ owó tí Àtìkù wá ń sọ yìí tó ní ká fọkọ bàbá sí, the same owó yìí ni bàbá Adébóyè condemn ìgbà tí ìránṣẹ́ Ọlọ́run àlàyé ni bàbá Pastor Enoch Adébóyè. Àwọn sọ̀rọ̀ tiwọn, wọ́n ní ojú ò ti ìjọba Nàìjíríà o. Wọ́n ní lásìkò ìgbà táwọn èèyàn ń kígbe ebi, tẹ́bi ń pa oníkálukú, wọ́n ló ṣe á jẹ́ pé bébà lẹ fẹ́ máa kùn tẹ́wà nípa ẹ fẹ́ kun owó, ẹ fẹ́ change ọ̀dà ẹ̀. Wọ́n lówó tẹ́ pé pépà tí wọ́n fi ṣe gan ó wọ́n ju owó tí wọ́n tẹ̀ sórí ẹ̀ lọ. Pépà tí wọ́n lò tán fi tẹ owó òun gan wọ́n ju owó tá a mú dání lọ. Wọ́n ní bówó yẹn ò tiẹ̀ tó ra búrẹ́dì, bí ò tó ra ẹ̀wà, kò kànjọba tí wọ́n ṣàní pé kán máa Kán pààrọ̀ owó.
Owó yẹn ti jáde.
Wọ́n náà tó wá ń fi ta gan pé ó pẹ́ tán o, títí on the 15 oṣù December, ìpè owó yóò ti di níná. Pẹ̀lú gbogbo tá a sọ yìí, kí la lè sọ pa ẹ̀?
Ẹ olóòtú, ẹ ṣé gan. Ẹ ṣe rí, lákọ̀ọ́kọ́, Àtíkù tó ń tẹnu mọ́, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ mi náà ṣe sọ lẹ́ẹ̀kan pé Ọbásanjọ́ ní gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, kò tẹ̀ ń ṣe ní Nàìjíríà nìkan, ní Áfíríkà generally. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé yàtọ̀ sí pé Ọbásanjọ́ jẹ́ civilian president, ó tún jẹ́ ológun náà tó ti ń ṣèjọba, wọ́n ti wà nínú ìjọba tipẹ́tipẹ́. So gẹ́gẹ́ bí èèyàn lóòótọ́, àti Àtíkù àti Ọbásanjọ́, wọ́n jọjọ ṣèjọba ológun náà ni, wọ́n jọjọ wà nínú ológun náà ni. Ó mọ Àtíkù mọrú èèyàn tí Ọbásanjọ́ jẹ́. Dẹ̀ nípa ti peacekeeping tí Àtíkù sọ̀rọ̀ nípa ẹ̀, a rí wípé lóòótọ́ lóòótọ́ Ọbásanjọ́ gbìyànjú, ó dẹ̀ deserve. Ẹni tó bá dẹ̀ gbìyànjú, tó jà fatafata fún orílẹ̀-èdè, ó gbìyànjú pé kí wọ́n ṣe àyẹ́sí ẹ̀, gẹ́gẹ́ bí Àtíkù ṣe sọ wípé ó máa jẹ́ ìwúrí fún Ọbásanjọ́. Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe míì.
Kẹ́ni lè ṣe míì.
Lóòótọ́, bàbá lè má tún lè gbápótí mọ́ pé àwọn fẹ́ wá ṣe ààrẹ orílẹ̀-èdè, ṣùgbọ́n lára àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn náà, ara nǹkan tó máa jẹ́ ìwúrí fún wọn náà ni wípé kí wọ́n máa rí lójú ayé wọn báyìí wípé àwọn nǹkan tí àwọn ti ṣe ló mú ìwúrí yìí wá fáwọn. Ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n ìṣọwọ́ tẹnu mọ́ ti Àtíkù ní àkókò tí ọ̀rọ̀ òṣèlú délẹ̀ yìí, ó jẹ́ nǹkan tí Ó gbà fúnra pé kí aládé, kí ló fa ìfẹ́ gbónágbóná yàjóyàjó yìí?
wọ́n fẹ́ gbà fúnra díẹ̀.
Ṣùgbọ́n tí ẹ yé àwọn ò sí nínú ọkàn ẹ̀. Dẹ́ nípa tí bàbá Adébóyè tí wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ tó lágbára ni bàbá yẹn sọ ọ́. Ebi ń pa àwọn èèyàn. In fact, tá bá ní ká wò ó gan, kíní kan ló kọ́kọ́ máa ń ṣe mí ní kàyéfì pé kí ló dé tó yẹ pé every time ní Nàìjíríà máa ń change paper owó yẹn every time. Ẹ wo irú múrí kan nísìn, Ọlọ́run ló mọ adúrú múrí kan tá a ti change.
Ọlọ́run.
Ẹ tún ṣe láàrin. Kí ló dé tí wọn ò kúkú ṣe wọ́n ní qualities of good money àṣẹ ní economics ńgbà wá.
Ìrò pé ṣé wọ́n ń change dọ́là náà bẹ́ẹ̀?
Òun náà ni mo ní kí n sọ.
Dọ́là tẹ́ pé gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé ló ń ná. Wọn change ọ̀n ṣe bẹ́ẹ̀ máa change owó níṣẹ́jú ìṣẹ́jú.
Abẹ́ gbẹ́jọ Amẹ́ríkà lónìí.
A ní wọ́n ní quality of good money, wọ́n ní it must be durable. Kí ló dé tó wo Nàìjíríà kò durable, tó fi jẹ́ pé ẹ ní ẹ pépà tún ní o, a ó tún ṣe ₦20 yẹn, ó tún dàbí nylon lásìkò kan. Wọ́n ní àwọn oní nylon yìí o, òun ló tún máa last o. Ńgbò ya yẹn náà tún wá máa ká, yóò tún mọ̀ funfun. Owó orúkọ àti àwòrán tó fi sí á wá máa parẹ́. Orúkọ bó ṣe wù kówó kó pẹ́ tó, kò yẹ kí àwòrán tó bá fi sí kó máa parẹ́ lára ẹ̀. Ìyẹn ló fi jẹ́ pé wọ́n ò lo quality things láti fi print owó yẹn. Òun náà ló fà á tó fi jẹ́ wípé àti pé àwọn kan náà tún rí jẹ nídìí ká máa pààrọ̀ owó ní gbogbo ìgbà yìí. So àwọn tó dẹ̀ ń rí jẹ nídìí ẹ̀ náà, wọn ò ní fẹ́ ṣe kó dáa, so that tó bá tún máa fi tó bí ọdún bíi mélòó kan tá a bá ti tún ná yẹn, wọ́n á tún sọ wípé ṣé bó ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú dọ́là nìyẹn? Ṣé bó ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú pound sterling nìyẹn? Ṣé bó ṣe ń ṣẹlẹ̀ pẹ̀lú euro nìyẹn? Àwọn owó currency tó lórúkọ tó lórúkọ káàkiri àgbáláyé, ṣé bí wọ́n ṣe ń change ẹ̀ níṣẹ́jú ìṣẹ́jú nìyẹn? Àti pé tá a bá ní ká wo gbogbo nǹkan tó kàn nílẹ̀ ní Nàìjíríà ń sìn, ṣé ọ̀rọ̀ ká máa change owó ló kàn tàbí ká máa ṣe àwọn owó ńláńlá? Èyí tó jẹ́ normal owó gan, àwọn èèyàn ò tí ì rí. Level of insecurity ó pọ̀ débi wípé àwọn èèyàn, ẹni tó bá gbé, tó bá mú ₦1,000 márùn dání gan, á máa ṣọ́ra ẹ̀ ni. So ńgbà téèyàn bá gbé owó ńlá, bóyá bíi 10,000 odidi ni wọ́n ṣe nísìn, téèyàn wá kó bíi 10 ẹ̀ sápò, 100,000 nìyẹn. Ẹjọ́ ṣó máa lè sùn ṣá? Nítorí pé insecurity pọ̀ ní Nàìjíríà, tó fi jẹ́ wípé though wọ́n try láti ṣe pé cashless policy, káwọn èèyàn lè máa kówó káàkiri, kọ́ yé kówó rìn, ṣùgbọ́n gbogbo system tó wà ńlẹ̀, ǹjẹ́ ó tí ì fàyè gbà pé kí Nàìjíríà lè ṣe cashless policy bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, in a situation tó yẹ pé wàá fi owó sínú account ẹ̀, wàá débẹ̀, wàá ló fẹ́ lo machine láti fi gba owó, a máa sọ pé kò dispense at the moment, kinní kan is kinní kan, tàbí kó tiẹ̀ má gba owó yẹn, kó kàn ti debit account ẹ̀. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ ní banking system Nàìjíríà tó fi jẹ́ pé wàá fẹ́ lè máa wò pé, ah, kí ló dé? Tó bá debit owó nínú account ẹ̀, tí owó yẹn ò dẹ̀ dọ́wọ́ ẹ̀, tó ò receive cash yẹn, immediately ló yẹ kó padà sínú account ẹ̀. Ṣùgbọ́n irọ́ ni o. Wọ́n á máa sọ pé kó padà wá, kó lọ dúró fún 10 working days, wàá kọ́kọ́ lọ fill form. Wọ́n lè ní wàá pé customer care, 20 ọdún gan wọn ò tí ì gbé. Ṣé àwọn gbogbo àwọn kinní yẹn, system Nàìjíríà ò tí ì fàyè gbà ká máa ṣe owó ńláńláńláńlá. Àwọn nǹkan tó yẹ ká rán, ìyẹn kọ́ ni problem Nàìjíríà at the moment. So tí bàbá Adébóyè bá sọ wípé ebi ń pa àwọn èèyàn, yẹn kọ́ ló kàn. Bàbá yẹn rí sọ.
Wọ́n lówó yẹn ò tiẹ̀ tó ra búrẹ́dì.
Torí kò sí Because ṣó tó ra pure water ni?
Àtẹ̀wà.
Irú ₦50 ń sìn báyìí, ǹjẹ́ wọ́n ti sọ pé pure water gan ti di ₦50 ní Nàìjíríà ń sìn? So kí wá ní òkè, kì í ṣe owó tó jẹ́ pé ó lálùbáríkà kan lọ títí. Ẹ tún máa wo bí owó nǹkan ṣe tún já. A mọ̀ pé is a global issue, pé gbogbo country náà ló ń fi ilẹ̀, but wàá máa gbọ́ náírà bàjẹ́, náírà bàjẹ́, náírà bàjẹ́, tó fi jẹ́ pé àwọn ìlú tí owó wọn tóbi gan, mi rò pọ́n máa sọ pé òkè àwọn fẹ́ máa change owó.
Torí dọ́là yẹn, bí mo ṣe ń wò, mi ò rò pé wọ́n máa ń change dọ́là bẹ́ẹ̀.
So kọ́lọ́n kó ṣàánú wa. Nàìjíríà bó ṣe wà yẹn, àti mú problem wa níbi gangan gangan tí ìṣòro yẹn tó wà.
Níbi tó wà.
Àwọn nǹkan tó yẹ ká face kọ́ la ṣì ń face. Àwọn nǹkan tó yẹ ká máa tá ká máa deal pẹ̀lú kọ́ là ń deal pẹ̀lú at the moment.
Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa ń sọ lórí ètò yìí pé ọ̀rọ̀ ilé ayé yìí, ó fẹ́ dàbí ìlú gángan ni o.
Bẹ́ẹ̀ni.
Wòlíì kan jáde tó sì takú Àtìkú o. Ó ní ẹ má dá Àtìkú lóhùn o. Wòlíì ṣèkìlọ̀, wòlíì ṣèkìlọ̀, ó ní ohun tó léwu gbáà òun ni tẹ́ ẹ bá lè lọ́ọ́ fi orúkọ Ọbásanjọ́ sórí owó ilẹ̀ wa pẹ́rẹ́. Wòlíì yìí sọ̀rọ̀ débi pé inú bí gan tó sì takú Àtìkù. Wọ́n ní wòlíì kan tó jẹ́ wòlíì ìjọ kan tí wọ́n ń pè ní Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, wọ́n lòun náà ti kìlọ̀ fún Àtìkù tó ń sọ pé kí wọ́n fi orúkọ Ọbásanjọ́ sórí owó ilẹ̀ wa, pé kí wọ́n má dá lóhùn o, kán sì má dán wò rárá ni. Bàbá yìí sọ̀rọ̀, ó ní ohun tó léwu gidi gan ni o.
Ọkùnrin náà ní ohun tí wọ́n ń béèrè fún yìí, àjálù burúkú àti ìfàsẹ́yìn ni yóò mú bá ọrọ̀ ajé Nàìjíríà o bí wọ́n bá lè fi àwòrán Ọbásanjọ́ sórí owó. Nínú ìjọ rẹ̀ ló ti sọ̀rọ̀ yẹn lásìkò tó ń ṣe ìwàásù ní ọjọ́ Sunday tó kọjá. Wọ́n ní ọkùnrin náà ló sọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ nù ròyìn, ọkùnrin aríran náà ní kí ìjọba àpapọ̀ ìpè kan má ṣe dá Àtìkù lóhùn o, pẹ̀lú bó ṣe ń sọ pé kí wọ́n fi fọ́tò bàbá Ìyábọ̀ sára owó ilẹ̀ wa, ìpè kì í ṣe nǹkan tó dáa o. Ó ní bí wọ́n ṣe dá Emefiele lóhùn nígbà tó ní òun yóò pààrọ̀ owó, torí Emefiele ló rèsẹ̀ pé òun yóò pààrọ̀ owó tí wọ́n dẹ̀ dá lóhùn tí wọ́n gbà wọlé. Ó ní kán má dá Àtìkù lóhùn o. Ó ní owó Nàìjíríà yóò bàjẹ́ ju bó ṣe wà yìí lọ, ìnira àti wàhálà òun ni yóò pọ̀ sí ju bí wọ́n ṣe Bí wọ́n ṣe lérò lọ tí wọ́n bá fi lè lọ fókọ bàbá Ìyábọ̀ sára owó àti àwòrán rẹ̀.
lérò lọ.
Ọkùnrin aríran yìí ó gbẹnu àtẹ́lu Àtìkù o. Ó ní nítorí òṣèlú ní nǹkan tó ń ṣe. Ó ní àti pé kí Ọbásanjọ́ lè fẹ́ràn rẹ̀ òun ló ṣe mú àbá yìí wá, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ó ní Ọbásanjọ́ kò lè torí ohun tí ó sọ yìí kó fẹ́ràn rẹ̀ o. Ayọ̀délé tó jẹ́ wòlíì, ó ní kí ló dé tí ó ń ṣe àpọ́nlé Ọbásanjọ́ ju bó ṣe yẹ lọ gan? Ó ní ṣé ọ̀sẹ̀ mọ́ Ọbásanjọ́ ni àbó ṣe ajẹ́ pé wá àsìkò yìí lọ́sẹ̀ wá ní kan fi sára owó? Bàbá yìí ní ìparun ńlá òun ni yóò mú bá owó Nàìjíríà o. Ó ní kódà Ọbásanjọ́ lè torí rẹ̀ kó pọ́n Àtìkù lé, kò sì lè torí èyí kó fẹ́ràn rẹ̀. Kí Buhari kó má ṣe gba ìmọ̀ràn Àtìkù o láti fi orúkọ tàbí fọ́tò Ọbásanjọ́ sórí owó, nítorí ní kété tí àwòrán Ọbásanjọ́ tó bá ti débi owó, ọrọ̀ ajé Nàìjíríà bàjẹ́ nìyẹn o. Wọ́n ní bí àjálù àti ìyọnu ńlá òun ni kí èèyàn fowókọ bàbá Ìyábọ̀ síbi owó yìí. Wọ́n ní kò dáa o. Mi ò mọ ìdí tí Àtìkù tiẹ̀ fi ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí gan. Kó yá tètè jáde kó kó ọ̀rọ̀ náà jẹ ní kíákíá, kó ní pé ń ṣe lòun ń sọ ọ̀rọ̀ yìí fún ìpolongo, torí polongo ìbò lòun rí ọ̀rọ̀ náà sí. Ṣé Ọbásanjọ́ ló máa jẹ́ kó wọlé ìbò ni àbí báwo? Sọbásanjọ́ nìkan ló máa dìbò fún ni? Ṣé Ọbásanjọ́ máa jẹ́ kó yege lásìkò ìbò ni? Ṣé eléyìí yóò yí èrò ọkàn Ọbásanjọ́ nípa rẹ̀ padà ni? Èyí kò lè ṣẹlẹ̀ rárá o. Ìmọ̀ràn tó lòdì gbáà ni ọ̀rọ̀ tí Àtíkù sọ yìí, kò ní wéètì kankan. Kódà wọ́n ní kò ṣeé gbọ́ létí ni o, kò sì bọ́ sí àsìkò tó dáa gan. Ó sì jẹ́ pásìkò òṣèlú òun ló sọ̀rọ̀ ẹ̀, nítorí ní kété torúkọ Ọbásanjọ́ bá ti bá ara owó, ìnira àtàwọn gbèsè tẹ pé kò ní ṣe é san tán fún orílẹ̀-èdè òun ni yóò wà ńlẹ̀ o. Owó náírà yóò sì bàjẹ́ gan. Àtíkù kò mọ ohun tó ń sọ ni o lórí ọ̀rọ̀ tó sọ yìí. Kò sì dáa kó máa fi ọrọ̀ ajé ilẹ̀ wa ṣe òṣèlú. Ó wá rọ Buhari láti má ṣe tẹ́tí sí ọ̀rọ̀ tí Àtíkù sọ, gẹ́gẹ́ bó ṣe tẹ́tí sí ti olórí báńkì ilẹ̀ wa Godwin Emefiele lórí títún àwọn owó ilẹ̀ wa ṣe. Ó ní èyí kì í ṣe ọ̀nà àbáyọ lórí ìṣòro Nàìjíríà o, bẹ́ẹ̀ ni kò lè mú ohunkóhun jáde. Wòlíì yìí sọ̀rọ̀ débi pé ó ń làágùn ni o. Wòlíì ní Ọlọ́run ló yẹ ká gbàdúrà sí kó ṣe àgbédìde ọrọ̀ ajé Nàìjíríà. Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ni olùdíje fún ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú PDP, Atiku Abubakar, tó sọ pé kí wọ́n fi oyè dá ààrẹ Buhari lọ́lá, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́lá, kí wọ́n sì fi orúkọ rẹ̀ sára owó ilẹ̀ wa. Nítorí náà wọ́n ní wòlíì ti jáde tán tó sì tako Àtíkù pé nǹkan tó ń ṣe òun ni kò kọjú mọ́ o. Bàbá ìfẹ́ kàtán ni ọ̀rọ̀ ọmọ sọ̀rọ̀ ilẹ̀ mọ̀ kún gan.
Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ olóòtú.
Kí lẹ ní sọ pé lè?
Mi tiẹ̀ mọ́ mi ti máa ti bẹ̀.
Olóhùn ò ní gbà pé kí fọ́tò.
Ẹ̀wọ̀n kọ́ àlọ́ ti sọ̀rọ̀ ṣe ní ìkọ̀kọ̀ ni bàbá yẹn sọ. Ṣé bàbá yẹn ń ṣe prophecy ni?
Ẹ bẹ́ẹ̀ ni, prophecy ni. Bẹ́ẹ̀ ni. Ó ní kété tó bá ti dé bàbá yìí gbára.
Ẹ wo bàjẹ́ wo ni náírà tún fẹ́ bàjẹ́ lẹ́yìn eléyìí?
Ó ní yóò tún wá bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Tí pounds ti lé ní ₦1,000 yìí.
Ó ní kódà àwọn gbèsè kan wà tí pé kò tiẹ̀ ní sí san tán.
Ẹ ṣé fọ́tò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé fọ́tò èèyàn lára owó tún máa ń determine bí owó ṣe máa.
Ọlọ́run ló mọ tán bàbá yìí rí o.
Olóyè sọ pé ṣé bàbá yìí prophesy ni àbí? Ọlọ́run ṣàánú o.
Ó ní tí fọ́tò bàbá Ìyábọ̀ bá tiẹ̀ ti lè hàn báyìí.
Bàbá ẹ pé Nàìjíríà hánu.
Kọ́lọ̀.
Ọ̀rọ̀ lùhùn àti
Ọ̀rọ̀ Nàìjíríà, kọ́lọ̀ ṣàdá àmọ́ bí ta fẹ́ gbé gbà.
àmọ́ bá ṣe ṣe báyìí o.
Àmọ́ bí ta fẹ́ gbé gbà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí.
Àmọ́ ṣé bàbá pásítọ̀ yìí, bàbá wòlíì, prophet yìí, ṣé ọ̀rọ̀ wà nù tán sọ yẹn ṣá? Torí wọ́n tákù Àtìkù débi pé tí ẹ bá rátìkù ni wọ́n fẹ́ lè bẹ́ wulẹ̀ kí wọ́n mọ bàjá.
Yes, ọ̀rọ̀ wà ń bẹ̀ ṣàkóyèmí náà ti sọ something similar níbẹ̀rẹ̀. Ó ti bá òṣèlú lọ, torí pé kí ni kíkan kíkan ẹ fi sí o, ó yẹ ẹ fi fọ àwòrán ẹ sí o, ẹ fi joyè o, ẹ fi no, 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 no. Kí ni gbogbo yẹn lásìkò yìí? Everybody ti mọ̀ wípé political gimmicks ni gbogbo nǹkan yẹn. Everybody ti mọ̀ pé attention seeker ni Àtíkù. Ó fẹ́ Ẹ bàbá yẹn béèrè question kan pé ṣé Ọbásanjọ́ ló fẹ́ dìbò ni?
Lásìkò yìí.
Ṣé Ọbásanjọ́ ló fẹ́ mú wọlé ni? Ṣé Ọbásanjọ́ ló fẹ́ gbé Àtíkù wọlé ni?
Àwọn ìbéèrè yẹn pọ̀ gan tí bàbá béèrè.
Ó pọ̀ ẹ, ṣùgbọ́n ìkókó bẹ̀ ni pé gbogbo wa la mọ̀ wípé àgbà òṣèlú ni Olúṣẹ́gun Ọbásanjọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá ní ká sọ̀rọ̀ òṣèlú o ní Nàìjíríà, Ọbásanjọ́ ò kéré nú ayé. So wípé tí Àtíkù, òun ló jẹ́ kí n sọ wípé ṣe pé Àtíkù, kò sẹ́ni tí ó lè mọ̀yàn tó ẹni tó ti báyàn gbé. Tó bá ní Aláàjì o, ẹ lọ mú nǹkan kan wá nínú yàrá Sterling, tẹ́ẹ̀dẹ̀ wọbẹ̀ rí, á ṣòro fún yín. Ṣùgbọ́n ẹni tó ti ń wọnú yàrá mi, tó ti ń jáde, tó ń wọlé, á mọ̀ pé òkè ibi báyìí ni wọ́n máa ń gbé kinní báyìí sí.
Ọbẹ̀ ibi lọ́mọ wà o.
Ibi ló máa ń wà ẹ̀hẹ́.
Ibi náà ń gbé kinní sí o.
Àtíkù ó mọ Ọbásanjọ́ dáadáa, ó dẹ̀ mọ̀ wípé nǹkan tó lè win ní heart ẹ̀ ni pé bóyá ẹ̀ mọ̀ ó ti bá ṣe, ó bí i pé bóyá bóun ṣe ń pariwo yẹn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn tóun bá sọ nípa ẹ̀, ó lè win ní heart ẹ̀. But òṣèlú náà ni Àtíkù ń ṣe, gbogbo kinní yẹn ọwọ́ òṣèlú náà ṣì ni.
Ọwọ́ òṣèlú ni.
Ṣùgbọ́n bàbá prophet tí wọ́n wá jáde tán yìí, tí wọ́n wá sọ wípé pé kí Pé kí ni gbogbo yẹn tí Àtíkù wá ń ṣe nísìn, pé ṣé ó rò pé Ọbásanjọ́ máa fìyẹn fẹ́ràn òun ni?
Àwọn náà tó jáde tán ni o. Kódà, bàbá bínú gan. Wọ́n bínú gan o.
Ṣètìrì everybody náà ló ń awareness ti wà ní Nàìjíríà.
Nígbà tó kálukú kan ń pèrò sọ́kọ̀ náà ní gbogbo kíní ọ̀hún.
Everybody, attention seeker everybody náà kàn ṣáà ń wá miss pé òkè kóun lè wà, kóun kí ọ̀nká lè gbọ́ voice òun, kí ohun tòun náà lè jáde. So because ipe àwòrán èèyàn wà lára owó, ìyẹn ò mí pé ó máa ba ọrọ̀ ajé jẹ́, kò mí kó máa ba ọrọ̀ ajé jẹ́.
Ṣé kí bóyá ẹ̀gbọ́n náà tún
Àwọn náà fi wọ́n wọ́nyọ̀ sí ni.
Àwọn náà tó rò pé kọ́rọ̀ lè bá a ṣe.
Kọ́rọ̀ tiwọn náà lè dùn náà ní káwọn náà lè rí nǹkan gbọ́ látọ̀dọ̀ wọn ni, kò ní nǹkan kan ṣe.
Àwọn àfikún ọ̀rọ̀ wọn, wọ́n ní Àtìkú gbọ́dọ̀ jáde kó lóun ọ̀sọ́ bẹ́ẹ̀. Ṣé ẹ possible ṣá?
Kò possible, torí Àtíkù ò sọ nǹkan burúkú. Tó bá ní ká rò ó, kò sọ nǹkan burúkú. Ṣebí ó ń sọ pé ká ṣe àpọ́nlé ẹ̀ ni. Ní orílẹ̀-èdè Ghana tá wà yìí, Ọbásanjọ́ way, wọ́n fi àdúgbò kan dárúkọ Ọbásanjọ́ ládùúgbò wa bí.
Àbí ebi bẹ̀ lọ́fíìsì Ebi bẹ̀ lọ́fíìsì wá wà yìí.
Ibẹ̀ ní Olúṣẹ́gun Ọbásanjọ́ way, ibẹ̀ lọ́fíìsì wa wà ní Ghana bí.
Olúṣẹ́gun Ọbásanjọ́ way. Ní Ghana.
So àpọ́nlé náà ni gbogbo ẹ̀. So téèyàn bá sọ pé òkè o, ẹ fi lágbájá sí kí náà ń porúkọ ẹ̀, ìyẹn ò mí ní wípé ibi ló rò rò nà, ire ló rò kọ́. Ó kàn lè jẹ́ kó jẹ́ selfish thing ẹ̀ pé àwọn míì wà tó yẹ kó tó wá fẹ́ benefit nǹkan kan lọ́wọ́ yín, wọ́n á kọ́kọ́ domi síwájú ni kán lè tẹ̀lẹ̀ tútù.
Kán lè tẹ̀lẹ̀ tútù. Àmọ́ lásìkò yìí, kílẹ̀ mọ́ gbóná mú kálukú ni.
Wọ ọ̀dọ̀ yín. kílẹ̀ mọ́ gbóná kí Ọlọ́run má yẹ kílẹ̀ gbóná pẹ̀lú gbogbo ọgbọ́n tí everybody ń dá yìí o.
Àmọ́ tilẹ̀ ń tọ́ lọ́hùn, tá a bá ní aṣọ tilẹ̀ ń tọ́ lọ́hùn, àwọn tí ń pààrọ̀ owó tán àwọn olóṣèlú tí àfi kán dé fìlà àsìkò campaign yẹn mọ́ rẹ́rìn lásìkò campaign, àwọn ẹ̀rín àwọn ẹ̀rín irọ́ tí ò Ẹ̀rín irọ́ tí ò sí bẹ́ẹ̀, wọ́n máa sọ pé àwọn kìíní èrò pé ẹ lè kú rè.
Níṣẹ́jú ìṣẹ́jú. Ojú wọn wà lè tán mọ̀ jẹ bọ̀lì tán mọ̀ jẹ. Kọ́lọ̀
La fi ń sọ pé àwọn èèyàn gbọ́dọ̀ jára wọn lásìkò òṣèlú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́dọ̀ jára wọn lásìkò òṣèlú. Àsìkò òṣèlú, politician tẹ́ ẹ̀ rí rí, àsìkò ilẹ̀ pàdé ẹ̀.
Easy access ni.
Ó máa wá, ó máa kọ́ wá kí àwa aláfẹ́ kí ni Àtìkù ló ń bọ̀ yìí o. Ìjọba ti wọlé tán pẹ́.
Ẹ rí wọn rí.
Ọbásanjọ́ ló ń bọ̀ ẹbí ẹ̀, kí ló kọ́ tẹ̀yìn bàbá ti kú. Tinubu.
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 Òbí rèé o, Òbí mọ̀ rèé.
Èmi náà bá Tinubu wọlé ní ìjọba tí ó di pẹ́. Òbí ní bọ̀, ọmọ máa yẹn dẹ̀ náìsì o, ó dẹ̀ rẹ́rìn dáadáa o. Ẹni tó rìn yẹn,
Ẹ̀rín kó lè kó yín pápá mọ́ra ni.
Ẹkúnlẹ̀ yóò fi sùn kàn yín o, ó ń bá ti wọlé báyìí.
Báyìí bẹ́ẹ̀ ni.
Now, kí ni ìmọ̀ràn ta lè fún gbogbo àwọn ẹ̀ generally?
Ẹ̀yin èèyàn wa, ẹ ní àsìkò ìbò yìí, ẹ jẹ́ ká jára wa gẹ́gẹ́ bí olóòtú ṣe sọ. Ẹ jẹ́ ká jára wa, kì í ṣe gbogbo nǹkan tó bá ń dán ni wúrà. Ṣe rí ẹ, lóòótọ́ a lè máa sọ wípé àkúkú mẹni tó máa ṣe dáadáa, àkúkú mọ, ṣùgbọ́n Nípa ti àwọn iṣẹ́ tí ẹnìkankan náà ti ṣe sílẹ̀ látẹ̀yìnwá, nítorí pé àwọn Yorùbá ní àríṣe láríkà, àríkà ní bàbá rẹ̀gún. Àwọn iṣẹ́ kan wà táwọn kan náà ti ṣe sílẹ̀ tó yẹ pé ó lè determine irú èèyàn tí wọ́n máa jẹ́ tí wọ́n bá di ààrẹ orílẹ̀-èdè. Ọlọ́run á bless orílẹ̀-èdè Nàìjíríà o, Ọlọ́run á bá wa túlù náà ṣe.
Àti ẹ̀kú ti sọ pé lọ́n bless, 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 ó tiẹ̀ ti sú mi o. Mi ò tiẹ̀ rántí bless yẹn mọ́jà rẹ̀.
Àbí àti wọ́n ní ká máa gbàdúrà ká má ṣe pé fún Nàìjíríà mọ́.
Àdúrà wa kí la fẹ́ sígbà àṣàdúrà tí wọ́n sì jẹ́ ọgbà nǹkan àti ṣe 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 ṣe.
Èèyàn ní Nigerians.
Àtúnṣe.
Nigerians náà lèèyàn.
Àwọn èèbó wọ́n ìrí ní etí gbá wọn á jókòó dàdúrà kan, wọ́n bá fẹ́ ṣàdúrà 2 minutes ni.
Action ni, action ni.
Àwọn ń tẹ̀lé àdúrà, ìwà náà fi ń ṣe tó pọ̀.
Ìgbàgbọ́ láìsí iṣẹ́, òkú ni.
Ẹ wọ̀nà táwọn èèbó tó fi ń tọ́jú àwọn ọmọ ìlú wọn, báwọn èèbó ṣe ń tọ́jú àwọn ọmọ ìlú wọn.
Wọ́n káràmásìkì wọn.
Ẹ ọkùnrin tó kú sÓgbómọ̀ṣọ́.
Wọ́n gbé òkú ẹ̀ láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà.
Ọmọ ẹ tẹ́ pé ọmọ Nàìjíríà ni, wọ́n fẹ́ mọ ọ̀nà tó gbà tó fi níwèé ìgbélú.
Amẹ́ríkà gọ́ọ̀mẹ̀ntì. tó fi níwèé ìgbélú, di ọmọ Ọmọ Amẹ́ríkà.
Ó dẹ̀ kú, ìjọba dẹ̀ nìkan lọ gbé wá padà.
Nítorí pé wọ́n pa á sí bí yìí, sí orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ̀yin olórí wa, wàláì, èdè tí mú àpípù yẹn o.
Ọlọ́run bóyá náà lè kú Bóyá náà lè kú re.
Èdè tí mú wọn. Ọ̀rọ̀ wọn tó ẹjẹ́ àdágbére ká mọ lóhun tiwa tó rà ọ̀rọ̀ ni.
Tọ́ Ẹ̀yin èèyàn wa, àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí o, tó bá dénú ẹ̀ á dòdìdì. Ṣé ẹ ṣé, ẹ kú àtàárọ̀, ẹ kú tẹ́tí lẹ́kọ̀ọ́. Èmi ọmọ yín Sterling Olúbùnmi ló ń dágbére lórí ètò pé ká pàdé láyọ̀.
Tó ẹ̀yin yẹn wa, ẹ ṣé gan ni o, àdúpẹ́ lọ́wọ́ yín. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.